Alex Ekubo. Alex Ekubo tí a bí ní ọjọ́ 10 oṣù kẹrin ọdún 1986 jẹ́ òṣèré àti àwòṣe olókìkí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó jẹ́ ẹni tí ọ̀pọ̀ ènìyàn fẹ́ràn nítorí àwọn ipa tí ó ti kó nínú àwọn fíìmù Nollywood àti bí ó ṣe ń farahàn lórí ìbòjú. Ó jẹ́ ọmọ ìpínlẹ̀ Abia, ó sì kẹ́kọ̀ọ́ òfin ní University of Calabar. Ó di gbajúgbajà lẹ́yìn tí ó di second runner-up nínú ìdíje Mr Nigeria ní ọdún 2010. Kò dá lórí eré ṣíṣe nìkan, Alex Ekubo tún máa ń wà lórí ìkòrí ìròyìn nítorí ìgbé ayé ara ẹni tí ó jẹ́. Ìgbéyàwó ìfẹ́ tí ó ṣe pẹ̀lú Fancy Acholonu ní ọdún 2021 fa ìfẹ́kúfẹ̀ẹ́ púpọ̀ lára àwọn ènìyàn, ṣùgbọ́n ìbáṣepọ̀ náà parí lẹ́yìn náà tí ó sì dá ọ̀pọ̀ ìjíròrò sílẹ̀ lórí ayélujára. Ó ti kópa nínú fíìmù ọ̀pọ̀ olókìkí bíi Weekend Getaway, Blazing Heart, Zero Hour àti The Tribe Called Judah. Àmọ̀ràn àti ọgbọ́n rẹ̀ mú kí ó gba àmì ẹ̀yẹ Best Supporting Actor ní ọdún 2013 nínú Best of Nollywood Awards. Ó ṣeni láàánú pé Alex Ekubo kú ní ọjọ́ 12 oṣù karùn-ún ọdún 2026 lẹ́yìn àìsàn jẹjẹrẹ kánsà tí ó pẹ́, tí àwọn kan sì sọ pé ó ní ìṣòro tó jọ mọ́ ẹ̀dọ̀ liver. Èyí ni díẹ̀ nínú àwọn ìfẹ́sí láti ọ̀dọ̀ àwọn Nollywood members ẹ̀. Tóyìn Abraham ó kọ, ó ní Alex sùn re o. Wùmí Toríọlá ó ní èyí bani nínú jẹ́ púpọ̀, sùn re o ológun. Ọdúnládé Adékọ́lá ó ní sùn re o Alex. Fúnkẹ́ Akíndélé ó sọ pé ó ṣòro gan chai, lílo gbogbo àwọn ìránṣẹ́ tí mo fi ránṣẹ́, ò ń sọ fún mi pé ara rẹ̀ dá, ò ń fi àwọn àkọsílẹ̀ ohùn ránṣẹ́ sí mi. Alex chai, Ọlọ́run mọ̀ jù, mo fẹ́ rí ọ gan. Ó sọ pé a ó ríra láìpẹ́, ó ti sọ mí di ẹlẹ́yà. Chai, sinmi dáradára ọ̀rẹ́ mi. Fabwell Jewels, ìyẹn ọ̀rẹ́ ìyàwó ọ̀rẹ́ lára Grace Makun, ìyẹn ìyàwó Yomi Casual ti ọ̀rẹ́ Alex Ekubo. Ó ní, "I wish we didn't listen to you and broken down that wall of privacy you had built. No matter how many times you put it up, you guys are not okay. Oh, Ikuku, you guys are not okay at all. Alex, your parents, siblings, wife, your gang, your colleagues, friends, your bond with your guys. Even me as a wife, I dey jealous you guys. We love you, Ikuku." Uche Jombo, òun náà kọ tiẹ̀, ó sọ pé sleep well, Ikuku. Bọ̀dá Shaggy sọ pé Alex, this feels unreal. Death may have taken your voice from the world, but it will never silence the love we carry for you. So rest gently now. May the universe hold you kindly, brother. Omoni Oboli ó sọ pé I am so upset. Who will fight with death? This is too much. How are we supposed to move on? How do we carry on? How do we process this? How do we say goodbye? I am devastated. Death is so rude. I am Abisola ó sọ pé Alex o, Olúwa o, kí ìmọ́lẹ̀ ayérayé tàn sí ọ, kí o sì sinmi ní àlàáfíà. Àmín. Ọmọ́tọ́lá Jọládé sọ pé, oh Alex, I remember calling you to do this ad. Said with all pleasure man, even though we had never probed, never met, or even spoken powerly. Threw yourself in to help in any way possible, even almost more than the team. What a great guy. Checked up on you recently. You said you were good. You clearly weren't, but like you always smile and not want to burden anyone. Journey on, Alex. Nkechi Blessing sọ pé, ọmọ, no now, please just wake up and say it's a prank, I beg you. Nkechi Blessing tún ní, the only thing I will remember you with was the scarf you gave me. It carries your smell. Ọ̀rẹ́ mi, please return if possible. This one hit me hard. Ìní Ẹdó ní pé, I am not strong enough to say how I genuinely feel right now. It is not okay. Deyemi the actor, ó post fídíò òun àti Alex Ekubo. Ó kọ síbẹ̀, ó ní keep resting, champion. Ruth Kadiri ó sọ pé such a heavy day. I made sure to check up on you regularly. I feared for this day, yet it finally came. Rest well, Alex, and God give your family the heart to bear the loss. Keep well, sleep well, Ikuku.
Easy Egbeide òun sọ tiẹ̀, ó ní wípé, "I respect Alex Ekubo's friends and his family. This is the proper way for a legend to pass away. In fact, it is the best way to pass away because no one online knew what he was going through and he didn't come online to ask for donations." I am Shaffy Bello sọ pé, "I got to know you. I told you how much I love you and you shared the same feelings. My soul is blessed to have known you. Rest, Alex. May the Lord comfort Mama and the rest of the family." Kuzi Jones, ìyẹn blogs tá a mọ̀, ìyẹn náà sọ tiwọn, wọ́n ní wípé no one except Alex's mom and his wife knew about his cancer diagnosis. Alex has been in the hospital since April. Any friend or foes that says they've been speaking to Alex from second week of April till he passed yesterday is just lying. Alex's phone has been off since April. Those that called couldn't reach him. Their only means of communication was just to call Alex's mom. Alex had a non-disclosure agreement with his hospital not to tell any other family member about it. Even his pastor, Pastor Jerry, didn't know. Even hospital staff, aside his doctor, didn't know his diagnosis. His illness was cancer. Throughout the time his phone has been off, those that contacted his mom were told Alex said he wants to be off phone call for 2 months. His closest circle, IK and Vintage, only found out on Monday that Alex has been battling cancer quietly for over a year. It's been hard for especially his close friends because Alex went into coma on Monday, and that was when they all found out he has been battling this. Kuti Juice wá sọ pé, "Please note the above post came with consent. Good night, Alex." Lanre Makun Event sọ pé, "Still struggling to believe this. Alex Ekubo was one of the warmest souls you could ever meet. Always cheerful, always playful, always making everyone around him feel seen and welcome. No matter who you were, he greeted you with kindness and genuine love. You couldn't spend 5 minutes with him without smiling. Rest easy, brother. Your light, laughter, and beautiful spirit will never be forgotten." Adesua Ẹ̀tọ́mi sọ pé, "Alex, báwo ni a ṣe ń sọ̀rọ̀ nípa rẹ ní àtẹ̀yìnwá?" Real Mabel Midas sọ pé, "Always happy, ever smiling, even in death. I will forever remember your kind words. Couldn't find the strength to add your name because your death feels so unreal. R.I.P." Bovi sọ pé, "Ó digbére, ẹni rere ńlá, elénìyàn tó lẹ́wà, sùn re ní àlàáfíà." Mo gbàdúrà pé kò sí ẹnikẹ́ni wa tí yóò rí irú ìjàmbá tàbí ìṣẹ̀lẹ̀ burúkú yìí ní orúkọ Jésù. Kọ àmín sínú comment section. Tí o bá fẹ́ràn fídíò yìí, má ṣe gbàgbé láti tẹ like, subscribe sí Gbede Media kí o sì tan notification bell kí o má bàa pàdánù ìròyìn Nollywood tuntun àti ìtàn olókìkí. Ó dàbọ̀.